Aláròye máa wí o.
Ààrẹ Tinubu ti fọwọ́ sí i pé kí wọ́n yí orin àpilẹ̀kọ orílẹ̀-èdè Nàìjíríà sí tàtijọ́. Eré àti àwàdà lọ̀rọ̀ ọ̀hún kọ́kọ́ jọ létí àwọn èèyàn jákèjádò orílẹ̀-èdè yìí nígbà tí wọ́n gbọ́ pé àwọn aṣòfin àgbà l'Àbújá ń pète-pèrò láti gbé àbádòfin kan síwájú olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Tinubu, láti yí orin àpilẹ̀kọ orílẹ̀-èdè Nàìjíríà, National Anthem, tá a ti ń lò bọ̀ láti ọjọ́ pípẹ́ sẹ́yìn sí ti àtijọ́ tí ọ̀pọ̀ kò rántí rẹ̀ mọ́ dáadáa. Kò ju ọjọ́ mélòó kan lọ tí ọ̀rọ̀ náà fi ń lọ tí wọ́n fi sáré fẹnu kò lórí àbá náà. Bó ṣe kọjá ìpele ìjíròrò àkọ́kọ́ ló sáré kọjá nípele kejì tó fìdí dórí ìpele ìjíròrò ìkẹta. Ọjọ́rú Wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí ni olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Tinubu, buwọ́ lùwé òfin náà láti yí orin orílẹ̀-èdè Nàìjíríà, Dídé ẹ̀yin ará wa wá jẹ́ pé Nàìjíríà, Arise O Compatriots, sí Nàìjíríà gbé ọ̀gá, Nigeria We Hail Thee. Olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílùú Àbújá, Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́rú Wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí fáwọn oníròyìn lẹ́yìn ìpàdé pàjáwìrì kan tó wáyé láàrin àwọn aṣòfin àgbà ọ̀hún àti ààrẹ Tinubu nílùú Àbújá. Ààrẹ Tinubu pàápàá sọ níwájú àwọn aṣòfin àgbà ọ̀hún pé lẹ́yìn tóun yẹ àbá náà wò dáadáa, òun ti bọwọ́ lù ú pé kí wọ́n yí orin orílẹ̀-èdè Nàìjíríà padà láti Arise O Compatriots sí Nigeria We Hail Thee, nítorí pé tuntun tóun ṣẹ̀ṣẹ̀ buwọ́lù yìí dáa ju èyí táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kọ tẹ́lẹ̀ lọ. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti ti aṣojú-ṣòfin l'Àbújá ni wọ́n ti kọ́kọ́ yiri àbá náà wò dáadáa lẹ́yìn tí wọ́n fẹnukò láàrin ara wọn tán pé kí wọ́n pa orin àpilẹ̀kọ orílẹ̀-èdè tá à ń lò lọ́wọ́ yìí rẹ́, kí wọ́n fi ti àtijọ́ rọ́pò rẹ̀ ni wọ́n tó taari rẹ̀ lọ sọ́dọ̀ ààrẹ Tinubu kó lè buwọ́ lù ú kó lè dòfin. Láti ọdún 1978 láti ń lo orin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parẹ́ yìí o. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.